Ìtàn náà ó ti yá, ẹ jẹ́ ká jọ mọ̀ ó yá. Ètò bàbá ètò ló sì gorí afẹ́fẹ́. Ọmọlúkà Great TV. Ẹ jẹ́ ká jọ gbọ́. Kékulé kó lọ kó gbẹ ní o. Informative program, educative program, ẹ like, ẹ share, ẹ tún bá wa subscribe. Òmìnira ọmọ Yorùbá ló jẹ wá lógún tilé tókò. Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́ bóyá. Ètò bàbá ètò ló sì gorí afẹ́fẹ́. Ọmọlúkà Great TV ó ti yá, ẹ jẹ́ ká jọ gbọ́. I love Yorùbá nation, ilẹ̀ adúláwọ̀. Yorùbá nation, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. Yorùbá nation, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. I love Yorùbá nation, ilẹ̀ adúláwọ̀. Ikán parapọ̀, wọ́n parapọ̀, wọ́n mọ̀lé. Èèrà parapọ̀, wọ́n parapọ̀, wọ́n má dìyàn. Ẹ jẹ́ ká parapọ̀, ká parapọ̀, ká fi mọ̀ ṣọ̀kan. I stand for unity, ìṣọ̀kan lórí orílẹ̀-èdè wa. Yorùbá nation, Yorùbá nation, ilé tíyá, ó tíyá, ọmọ Yorùbá o ló ṣe kókó. Ẹ wò bí ẹ fẹ́ bí ẹ kọ̀, a máa gba Yorùbá nation yìí o. Ó dá mi lójú, ó dá mi lójú dé gbangba.
Ẹ pín.
Ẹlẹ́dẹ̀ ó máa dọ́yọ̀, ariwo ẹ̀ ló máa pọ̀ ó. Ilẹ̀ ìlérí ni Ọlọ́run wá mú wa débẹ̀ ní dandan. Yorùbá nation, ilé tíyá tíyá, òmìnira ọmọ Yorùbá o, bẹ́ẹ̀ ni ló ṣe kókó. I love my nation. Yorùbá nation, ilẹ̀ adúláwọ̀. A máa gbà á o, a máa gbà á o, ó di dandan. Onílé kó lọ sọ fàlejò. A máa gbà á o, ó di dandan. Kí a tó gbogbo lọ kó. A máa gbà á o, ó di dandan. Bí ẹ fẹ́, bí ẹ kò sẹ́. A máa gbà á o, ó di dandan. Yorùbá nation ó máa dúró. A máa gbà á o, ó di dandan. Láṣẹ Elédùmarè. A máa gbà á o, ó di dandan. A máa gbà á o, kò sọ́sẹ́. A máa gbà á o, ó di dandan.
Ẹ ṣé, mo dúpẹ́. Jẹ́ ká lọ pa anthem wa straight. Ẹ pín, ẹ pín, ẹ pín, ẹ má jò pẹ́, ẹ má pẹ́ lẹ́nu, ẹ má à bíṣọ̀ bá pẹ́ ní ẹnìkan ìpẹ́ṣẹ́ ó tọ́jọ́ mẹ́ta. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Ẹ jẹ́ n gbá anthem wá sí, ẹ má bínú.
Iṣẹ́ wa wa orílẹ̀-èdè wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé àti kẹrù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Mo dúpẹ́ dúpẹ́ o, mo dúpẹ́ dúpẹ́, mo dúpẹ́ mo tán ọpẹ́ dá o, mo dúpẹ́ mo tún ọpẹ́ dá. Ìbànújẹ́ ò kọlù dùnnú, mo dúpẹ́ mo tán ọpẹ́ dá. Mo dúpẹ́ mo wá dúpẹ́ o, mo dúpẹ́ mo tán ọpẹ́ dá. Mo dúpẹ́ mo tán ọpẹ́ dá o, mo dúpẹ́ mo tán ọpẹ́ dá. Ìbànújẹ́ ò kọlù dùnnú, mo dúpẹ́ mo tán ọpẹ́ dá. Mo mọ rírì rẹ o Ọlọ́run, ìyìn ní tirẹ̀. Mo mọ rírì rẹ o Ọlọ́run, ìyìn ní tirẹ̀. Àpáta tí mo fẹ̀yìn lé tó gbé mi dúró, balógun lójú ìjà, àdìrà ogun láìpẹ́ bọ̀ o. Mo mọ rírì rẹ o, ìwọ ló ń fẹ́ tí èmi wá. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ mi gbogbo fún àtìlẹ́yìn yín lánàá fún ọjọ́ ìbí mi tí mo celebrate. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé àtàgbà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátápátá. Mo wí pé ẹ ṣé o, ẹ ṣé níbi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé. Àdúpẹ́ ọmọ Yorùbá níbi tí a jíjọ ń lọ. Ó yá ní Yorùbá Nation. Máa kọ́, máa kọ́, máa kọ́. Ó yá ní Yorùbá Nation. Ó yá ní Yorùbá Nation. Ní Yorùbá Nation. Lódùdúwà Nation. Ní Yorùbá Nation. Oh God. Ẹ jẹ́ n dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé, ẹ kú àtìlẹ́yìn mi. Anyway, ẹ jẹ́ ká tiẹ̀ wá fìyẹn sẹ́gbẹ̀ẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ìṣẹ̀dá yín mọ̀ pé láti inú ọkàn mi wá, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Ẹ kú àtìlẹ́yìn mi. Lótìtọ́ lótìtọ́, mo mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ mi, ẹ fẹ́ràn mi. Ìní Ọlọ́run wa ní jẹ́ ń jọra mi lójú lọ́dọ̀ yín o. Níwájú yín, ìní jọra mi lójú. Lójú Ọlọ́run, ìní jọra mi lójú, ìní gbéraga. Ọlọ́run o, mo bẹ̀ ẹ́ o. Bó ṣe ń tọ́ mi, tó ń kọ́ mi, tó ń ṣọ́ mi, má dáwọ́ ẹ̀ dúró, jẹ́ kó máa rí bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé, mo dúpẹ́. Let's go to the business straight. Ẹ̀yin tẹ́ ń wò wá nígbà àkọ́kọ́, tó jẹ́ pé àkọ́kọ́ tẹ́ máa wá rèé, ẹni tó ń pè lọ́mọlúkà yín rèé o. Ọlọ́run ọba ní jẹ́ èmi ni, ṣùgbọ́n orúkọ tó jẹ́ Ọmọlúkà yẹn, àwa lọ́lọ́run fi kẹ́. Ọlọ́run bá wa gbéga, ó sọ di tuntun, ó pọ́nlé fún wa. Ọmọlúkà ló ń sọ̀rọ̀. Tẹ́ ẹ̀ bá ti subscribe sí YouTube mi, ẹ subscribe sí bẹ́ẹ̀ ṣe ń wò mí. Ẹ̀yin tẹ́ dẹ̀ ti subscribe síbẹ̀, tẹ́ ẹ̀ dẹ̀ kú o, ẹ̀yin tẹ́ subscribe, tẹ́ ẹ jáde, tẹ́ tún padà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ kú àdúró tì mí, ẹ kú kó lè dáa. Ẹ̀yin tí Facebook, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin followers wa ní Facebook pápátá, mo dúpẹ́, mo appreciate yín. Ẹ̀yin tẹ́ ẹ náwó sí wa, mo dúpẹ́ lọ́wọ́ yín o pé ẹ ṣé. Ẹ wá pín ètò yìí. Ǹjẹ́ ẹ gbọ́ rí, mo fẹ́ sọ fún yín lénìí. Ṣé mo pé mo máa ń sọ̀rọ̀ kan fún yín? Mo ní èmi Ọmọlúkà máa ṣe findings mi dáadáa kí n tó lè mú nǹkan kan wá fún yín pé báyìí ni, báyìí ni tàbí bẹ́ẹ̀ kọ́. Màá ṣe findings tó pé yékéyéké, màá pè, màá béèrè.
Kí n tó wá wọnú ọ̀rọ̀ national identification number fún yín, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kọ́kọ́ gbọ́ ilé iná, ẹ lọ múra, ẹ lọ sán ṣòkòtò, ẹ lọ dìhámọ́ra, torí wípé kí ni? Wọ́n ti parí ìpàdé kan o. Ìpàdé tán parí yẹn, ìpàdé àwọn alágbára ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́ máa mú wọn balẹ̀. Ìpàdé yẹn náà ṣe yìí. Àṣírí ọ̀rọ̀ kan wà tó tú jáde, ṣùgbọ́n tá a sì ń ṣèwádìí, a fẹ́ mọ̀ bóyá òtítọ́ ni tàbí irọ́. À ń ṣèwádìí yẹn lọ́wọ́lọ́wọ́. Ẹ máa bẹ fún yín, ṣùgbọ́n mi ò tí ì ní sọ. Mo fẹ́ conclude. Irú ikú wo ló pa TB Joshua? Irú ikú wo ló pa Aláàfin? Irú ikú wo ló pa Aláàfin Ọ̀yọ́? Irú ikú wo ló pa TB Tèmítọ́pẹ́ Joshua? Má tí ì jẹ́ sọ. Àwọn àṣírí tó tú jáde, a sì ń ṣe ìwádìí. Mi ò ní fẹ́ jáde kí n sọ̀rọ̀ fún yín kẹ́ má bàa bẹ́ẹ̀. I will never do that. Mi ò perfect o, mo lè sọ mí kó má rí bẹ́ẹ̀ o, ṣùgbọ́n tí má máa wá sọ, máa ṣèwádìí mi débì kan. Ẹ jẹ́ ká fìyẹn lẹ̀. Now, mo ń bú bọ̀ wá fún yín lẹ́kọ̀ọ́lákọ̀. Ẹ pín ètò yìí, torí àṣírí, àwọn àṣírí kan ò yé yín tí mo fẹ́ sọ fún yín lénìí, tá a ti ṣe findings lórí ẹ̀, tá a dẹ̀ ti rí òtítọ́ ẹ̀ dì mú. Now, kí ni wọ́n ń pè ní NIN, National Identification Number? Tí àwa bá ń sọ̀rọ̀, ẹlòmíì ala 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 ní ethnic bigot, ẹlòmíì aláwa tribalism, oríṣiríṣi orúkọ náà lè pèèyàn, but I don't care. If you call me tribalism, if you call me ethnic bigotous, if you call me Yorubalism, déédéé mi ló ṣe, torí pé kí ni? Kò sí ẹ̀ṣẹ̀ nínú kéèyàn defend ìran ẹ̀. Mo dẹ̀ ń tún sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò wáyé pé àwa Yorùbá a kórìíra Ìgbò, a dẹ̀ kórìíra Fúlàní tàbí Haúsá. Ìta ń sọ ni pé gbígbàyàn mọ́ra wa, ó ti jẹ́ kán mú wa lọ́dẹ̀, wọ́n ti sọ wá di dìndìnrìn. Gbogbo ẹ̀tọ́ tó tọ́ sí wa, wọn ò fún wa. Gbogbo ohun tó yẹ ká rí mú dání, wọn ò jẹ́ kó tó wa lọ́wọ́. Nítorí wípé kí ni? Nítorí pé a ní ẹ̀mí ìpamọ́ra, a ní ẹ̀mí ìgbanimọ́ra, ìmúnimọ́ra tóyìnbó ń pè ní tolerance, tọ́lọ́run fi jogún fún ìran Yorùbá. Ọkùnrin tí wọ́n ń pè ní Pantami, tẹ́ bá rántí ìgbà kan rí, ẹ rí i pé àwọn Amẹ́ríkà sọ ọ̀rọ̀ kan jáde nípa ọkùnrin yẹn, and that man is a federal minister ní Nàìjíríà. Wọ́n bọ̀. Pantami, Amẹ́ríkà ṣe ìwádìí ẹ̀ fínfínfín, wọ́n dẹ̀ sọ òótọ́ jáde. Wọ́n ní Pantami yìí o, wọ́n pè ní, wọ́n qualify ẹ̀ pẹ̀lú orúkọ kan, wọn ò fẹ́ pè tán torí wọn ò fẹ́ dá wàhálà lẹ̀. Wọ́n ní this man is a terrorist sympathizer. Pantami, federal minister of Nigeria. That is the Federal Minister of Communication and Digital Economy of Nigeria. Federal Minister, 1972. Minister of Communication and Digital Economy. Minister of Communication. Pantami is in charge of gbogbo television, gbogbo rédíò. Pantami. Gbogbo national identification number, Pantami, under ministry ẹ̀ ní agency yẹn wà. NIN tí wọ́n ṣe, ọmọ Nàìjíríà mélòó ló ṣe é? Àwọn àlejò mélòó ló join? According to research pẹ̀lú pure evidence, more than 10 million foreigners ló wọ Nàìjíríà tó dẹ̀ enlist orúkọ wọn sí north, tí wọ́n dẹ̀ enlist wọn sí national identification number, tó dẹ̀ fún wọn, tó dẹ̀ sọ wọ́n di citizens of Nigeria. Ọmọ Chad, Àwọn Fúlàní, Fúlàní from Mali, Fúlàní from Gabon, Fúlàní from Senegal, Fúlàní from Niger Republic, Fúlàní from Burkina Faso, from Ouagadougou. Wọ́n mú, ẹ má gbàgbé o, ọdún bíi 3 sẹ́yìn tàbí 4 rather, Buhari lọ sí ó lọ sí Egypt, ó sọ àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Ó sọ wípé gbogbo Fúlàní tó wà ní ilẹ̀ Áfíríkà, ó ní kí wọ́n máa bọ̀ ní Nàìjíríà, ó ní ilẹ̀ nílẹ̀ wọn, ó ní ilé nílé wọn, ó ní kí wọ́n máa bọ̀. Tí n bá parọ́, ẹ máa já mi o. Ẹ pín ètò yìí o, tòró ní point tí mo fẹ́ forí ọ̀rọ̀ yìí sọ kó. Àwa ń sọ ọ̀rọ̀ fún yín, ẹni ẹnu wa ń gbẹnu sọ̀hún, ṣùgbọ́n èmi mọ̀ yín pé ojú wọn ti ń já. Àwọn tó mọ̀ òótọ́ tó ń kọ̀ tó òṣòótọ́ lára àwọn ọmọ Yorùbá wọ̀nyí, ojú wọn ti ń já, ojú wọn dẹ̀ máa já. Àwọn àṣírí kankan tún jáde tí mi ò lè máa sọ gbogbo ẹ, tí bá rú papọ̀ á pọ̀ jù. Mo ń bọ̀ wá mú àṣírí kan fún yín nípa tó ń ṣẹlẹ̀ láàárín Tinubu àtòsínbàjò. Àwọn nǹkan kan ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ mọ̀ láàárín méjèèjì tó fa ọ̀rọ̀ ní méjèèjì ẹ̀ lè mọ̀. Látọjọ́ táláyé ti dáyé náà ti fi divide and rule, náà ti fi rule ilẹ̀ Yorùbá. Ó ní ìpàdé tó wáyé, ó ní tó ṣẹlẹ̀, ó láwọn tó wà ní ìròmìromi tó ń jó, ó láwọn tó wà nísàlẹ̀ tó lùlù fún ìròmìromi. Ẹ̀ tí ì rí kankan, ẹ lọ kọ́lẹ̀ o. Àwọn ọmọ Yorùbá kan tí Ọlọ́run máa mọ̀ ọ́ mọ̀ tó máa lò kábàlẹ̀ rọ́nà lọ, ó kù ṣẹ́jú díẹ̀, wọ́n á dìde, wọ́n láwọn fẹ́ ṣe president kan lè ráyè yìnbọn para wọn ni. Ẹ lọ kọ́ sílẹ̀, wọ́n máa yìnbọn para wọn. Mú ń bọ̀, ìyẹn tí ẹ̀kọ́ ní issue. Àwa ti ń tẹnu mọ́ èyí tó kéré, èyí tó tóbi ní ìran Yorùbá. A ní àfẹ́ presidency, àfẹ́ presidency, àfẹ́ election. What we want is separation, self-determination. Ṣùgbọ́n ẹ̀yin kan sọ pé rárá. Ọlọ́run tó dẹ̀ ń ṣiṣẹ́ ẹ̀, ó mọ ọ̀nà tó máa fi ṣe. Ẹ pín kínní iṣẹ́. Ọlọ́run tó ń ṣiṣẹ́ ẹ̀, ó mọ bó ṣe máa ṣe. Ẹ máa wòran topic yẹn, ó lè jọ ní màá mú wa fún yín lọ́la. Mò ń bọ̀ lórí ẹ̀, àwọn àṣírí tó tú jáde. Ọ̀gbẹ́ni kan pè mí lẹ́ni, ẹni tó pè mí yẹn, ah, tó yẹ kí n sọ̀rọ̀ yìí, màá sọ. Sẹ́mọ̀ ó ní level téèyàn ń ṣiṣẹ́ dé láàárín iṣẹ́ ìjọba. Mò ń sọ̀rọ̀ federal level. Tó bá ti di director, tó ṣiṣẹ́, tó attain that level of a director, that is level 15 or 16, you are a director. But tó bá ti ń di level 17, you are a permanent secretary. Ẹni tó pè mí yẹn, level 17 ló wà. Mí ìwà mọ̀ bí a permanent secretary ni, bóyá ó sì ń director. But let me tell you this: Nigeria is gone. Ìwọ tó bá sì ń dúró lórí pé 2023, wà láìtàláì súnmọ́ bí ó ń tọ́ra ẹ jẹ ni. Ó ń tọ́ra ẹ jẹ. Nigeria is gone. Nigeria is finished. Nigeria is done. Nigeria is took. You are just deceiving yourselves. Ẹ mọ tó ń ṣẹlẹ̀ ni. Ẹ mọ̀ òótọ́, ẹ kàn fẹ́ sọ ní. Ajétọ́mọbí Ọlátúnjí, wọ́n mọ̀ òótọ́, wọn ò fẹ́ sòótọ́ ni. Mutiu Agboola, Búsàrí, gbogbo ọ̀nà mọ̀ òótọ́ yìí, ṣùgbọ́n nítorí tí wọ́n mọ̀ òótọ́, wọn kọ̀, wọn ò jẹ́ sọ, wọ́n á jẹ ìyá ẹ̀, wọ́n á jẹ pánu ẹ̀. Anyway, that is not where I'm going. Kí ló ń ṣẹlẹ̀ lórí national identification number? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ gbá kankan. Mo fẹ́ sọ àṣírí kan fún yín sí i tó lu jáde, tó dẹ̀ jẹ́ pé any moment from now, either láti oṣù tí ẹ ti parí already ní May tá a fẹ́ wọ̀ yìí, ẹ lọ kọ̀rọ̀ mi sílẹ̀, wọ́n máa shut down gbogbo íńtánẹ́ẹ̀tì tó wà nílẹ̀ Yorùbá pátápátá. Wọ́n á shut down gbogbo internet in Yorùbá land. Ẹ tí ì rí kankan, àṣírí yẹn ti tú jáde. Ẹni tó sọ fún mi sọ fún mi ní, but ẹni yẹn mọ̀, ó ti rise to higher level tóun gan múra àti lọlé. Tó bá dẹ̀ shut down that internet means of communication, that period of time tó máa fi shut down ẹ̀ yẹn, rẹ́ rẹ́ márùn. Orin tí mo máa ń kọ fún yín ni pé rẹ́rẹ́ rún, rẹ́rẹ́ rún, rẹ́rẹ́ rún o, rẹ́rẹ́ rún, rẹ́rẹ́.
rún, rẹ́rẹ́ rún. Ẹ máa bá mi love, ẹ máa like. Àwọn kan ti fẹ́ máa, wọ́n ti fẹ́ máa flag mi. Ẹ má jẹ́ kán ráyè wọlé. Mo sọ fún yín, ó dàbí eré. Mo sọ fún yín, ó dàbí àwàdà. Ṣé ẹ rí? Ó kù ìṣẹ́jú díẹ̀ nìkan tí mò ń sọ fún yín. Pantami kọ́ ló ń ṣiṣẹ́ o. Pantami òun jẹ́ ìkan nínú àwọn ìgbìmọ̀ ni tó dẹ̀ ń carry out iṣẹ́ tán gbé fún pé kó ṣe. Ó dẹ̀ ń ṣe successfully. Joy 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 ló fi ń ṣiṣẹ́ òun. Wọ́n mọra wọn, ibi tán ti ṣe pàdé wọn, wọ́n mọ bẹ̀. Ó dẹ̀ ń yà wọ́n lẹ́nu báyìí pé báwo làṣírí ọ̀rọ̀ yìí ṣe ń tú síta. Á tú má ṣe lògùn má mọ. Èyí tó ń dùn mí, tó ń fi ojoojúmọ́ ń dùn mí, tí mo ṣe wá ń kígbe lórí afẹ́fẹ́ ní àwọn ọmọ Yorùbá, pàápàá jùlọ àwọn youth, tẹ́ ẹ ṣe ń pariwo 2023, tẹ́ ẹ ṣe ń pariwo Ọ̀ṣínbàjò, tẹ́ ẹ ṣe ń pariwo Tinubu, tẹ́ ẹ ń pariwo Fóyẹmí, ẹ̀yin ló ń dùn mí fún, torí pé kí ni tó bá délẹ̀ á kàn yín. Àwọn tẹ́ ẹ ń pariwo yìí, wọ́n mọ means bọ́n ṣe máa gbé wọn fò. Igi dá ẹyẹ fò ní àwọn, ṣùgbọ́n ìwọ ò lẹ́nì ordinary mọ́tò gan ò ní. Moreover, tó bá ní mọ́tò, ibo mélòó ló fẹ́ wa mọ́tò yẹn dé ní gbogbo Áfíríkà yìí? Táǹkà dẹ̀ sílẹ̀kùn fún ẹ tí wàá wọlé. Ẹ ro àròjinlẹ̀ orí yín. Mo sọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ fún yín sí i, tó ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀ gbọ́ bọ̀ tẹ́ bá máa sọ̀rọ̀ ní irọ́ náà pa, superstition, categorication, gidigidigidi caution, dissignification, oríṣiríṣi orúkọ lẹ̀ ń pè. I am less concerned. Tó bá délẹ̀, kì í ṣàwa nìkan, kò ní ṣe, kì í ṣọ̀rọ̀ Ọmọlúkà nìkan. Ìwọ tó bá kàn gbọ́n, tó tọrọ mi yẹ, tó gbọ́n díẹ̀, tètè ronú sọ̀rọ̀ Ọmọlúkà yìí, kó wá nǹkan ṣe sọ̀rọ̀ ara ẹ. Bó o fẹ́ sá lọ lé ni wọn ò ní fún ẹ visa. Wàá ṣe ṣe ṣe, ò lè rí visa ń gbà. Bó o tiẹ̀ rí visa gbà, wàá sì lọ́dún, wàá sì lo odidi oṣù bíi mẹ́ta mẹ́rin. Bó ló tiẹ̀ wàá ti fẹ́ rówó tó fẹ́ fi process visa? Country wo ló fẹ́ lọ? Àánú ṣe mí fún wa Yorùbá. Mò ń sọ ilé àwọn àṣírí, mo sọ fún mi, mo ní àṣírí pọ̀ lọ́wọ́ tèmi. Ibi tí mo wà yìí ni ògbà yóò fi gbà mí. Má tún fún yín pẹ́rẹ́pẹ́rẹ́ ní ó kúnlẹ̀, kò sí nǹkan fẹ́ ṣebí mi ò ṣáà sọ báyìí, mi ò sọ̀rọ̀. Àwọn eléyìí tí mò ń sọ, àwọn eléyìí tó jẹ́ general ọ̀rọ̀ ni yẹn, ò tí ì ṣe nǹkan tẹ́ lè mú mi sí, tẹ́lẹ̀ arrest mi sí, kì í ṣe tẹ́lẹ̀ arrest mi sí. Mo ń sọ reality fún yín làwọn eléyìí tí mò ń sọ yìí. Àwọn kan wà tó jẹ́ pé táyé bá gbà mí, màá máa fún yín ní orúkọ, màá máa fún yín ní date àti time. Yóò yí àwọn tó wà bẹ̀ tán ṣe meeting, màá máa sọ fún yín. I have it. Èmi ò bá wọn ń ṣe bí eléyìí kí máa ṣe torí pé bóyá mo fẹ́ kẹ́ ẹ wá wo program mi. For what? Lọ̀rọ̀ tó wà nílẹ̀ iṣẹ́ ọ̀rọ̀ pé kẹ́ ẹ wá wo program mi, ẹ wo, ẹ fìyẹn lẹ̀. Let me tell you, by May tá a fẹ́ wọ̀ yìí, mi wá lè sọ bóyá táwọn tó kù tó nínú àwa tá à ń sọ̀rọ̀, tá a bá gbọ́ ọ̀rọ̀ yìí, tá a bá pariwo ẹ̀, bóyá wọ́n tún lè change plan wọn, torí already ní gbogbo month tá a lò tán yìí, tá a ṣe lò tán yìí, April, ó yẹ kí sójà ti take over. Wọ́n ti perfect iṣẹ́ wọn. Ngbà tá a sì rí yẹn tún síta tá a pariwo, wọ́n step down díẹ̀, wọ́n sì máa fulfill ẹ̀. Iṣẹ́ tán dẹ̀ fẹ́ ṣe lára ẹ̀, wọ́n ti shift ẹ̀. By May, they are going to shut down all the communications in Yoruba land. Wọ́n á shut it down. Mi ò mọ̀ bóyá ó máa wà tí àwọn ilẹ̀ Ìgbò máa wà included. I don't know if Igbo land will be included, but mo gbọ́ wọ́n sọ fún mi from reliable source. Wọ́n máa shut down gbogbo communication. Gbogbo fóònù á kàn wà lọ́wọ́ ẹni. You will not be able to make any call or access any internet. O ò ní lè pè, o ò ní lè ṣe internet. You will not have access to anything that has to do with communication. Tọ́n bá dẹ̀ ti lè shut ẹ̀ for that period of oye ọjọ́ tó fẹ́ fi time tó fẹ́ lò, it may be 1 hour, 2 hours, 3 hours, 4 hours. Within that period of time, rẹ́rẹ́ márùn wíì rẹ́rẹ́ ó máa ṣe kí ni? Ó máa rún, rẹ́rẹ́ rún, rẹ́rẹ́ rún, rẹ́rẹ́ àrùn wo. Ẹ mọ Ọmọlúkà náà, tí gbogbo èèyàn bá pariwo ẹ wọ́n ṣe, you know, I no go come talk am, mi ò ní sọ ọ́, because I will like to do my findings.
And moreover, a lot of people prefer to talk to me because tí n bá máa sọ gan-an, tí n bá máa sọ, tó ẹnìyẹn bá sọ fún mi as a secret, tí n bá rí i pé tó yẹ káwọn èèyàn mọ̀ sí ni, ó ní ọ̀nà tí màá fi gbé kalẹ̀ tí wọn ò ní mọ ibi tó ti wá. Bó o tú fóònù mi, ò lè rí nọ́mbà ẹni òun níbẹ̀. Nọ́mbà tó wà lórí fóònù mi, àwọn tí n bá mọ̀ pé they are very very important people, ò lè rí lórí fóònù mi láyé àti láìláì. Tí mo mọ̀ pé bẹ́ẹ̀ dé bí o tẹ́ rí fóònù mi kì mọ́lẹ̀, tẹ́mi bá ráyè sá lọ, bẹ́ẹ̀ dẹ̀ ẹ̀ lè rí mi mú gan, ẹ kàn mọ́ ṣe ra yín ni. Ẹ bá dórí fóònù mi, nọ́mbà àwọn tẹ́ máa bá ń bẹ̀, nọ́mbà àwọn tó olólùfẹ́ mi gbogbo lẹ́ máa bá ń bẹ̀, àwọn fans mi, majority wọn, they are not in Nigeria sef. Canada, US, UK, Ireland, China, Japan, Indian, South Africa and so on and so forth. Ibẹ̀ làwọn yẹn wà. Ẹ bá dẹ̀ fẹ́ arrest wọn, go and mú wọn. Ẹ lọ arrest wọn. Ẹ lè rí nọ́mbà wọn lórí fóònù mi. Come there, come and search it, you go know either I dey lie or not. Èmi. Bọ́láńlé Rachel, God will bless you. Solution. The solution is in your hand o. Solution ń bẹ lọ́wọ́ rẹ, màmá mi. Ẹ bá mi pín kínní, kò tí ì tó bí mo ṣe fẹ́. Please do share it. Ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá gbọ́ eléyìí. Ọmọ Yorùbá, dìde kẹ́ tẹ́ etí yín kẹ́ gbọ́ bẹ̀lẹ̀ jẹ́. Tó o bá tètè fẹ́, ẹ̀yin abiyamọ, tẹ́ ẹ bá fẹ́ràn ara yín, tẹ́ ẹ bá fẹ́ràn ọ̀la yín, ẹ fa etí àwọn ọmọ yín kán má tẹ̀lé olóṣèlú lọ síbi campaign o. Ẹ fa etí àwọn ọmọ yín pé ẹ má má bá wọn lọ bí campaign. Ikú ń dẹ́dẹ̀dẹ̀, dẹ̀dẹ̀ ń dẹ̀kú, dẹ̀dẹ̀ ń dẹ̀dẹ̀ dẹ̀ kú kú kú. Hey, oh my God. Ọmọlúkà, Ọlọ́run máa ṣọ́ ẹ o, orí mi o, máa ṣọ́ mi o. Yé Ọlọ́run ààbò, ṣàbò lórí mi o. Ọlọ́run ààbò, ṣàbò lórí mi yé. Ó Ọlọ́run ààbò, ṣàbò lórí mi o. Ọlọ́run ààbò, ṣàbò. Máa ṣọ́ mi ò, Ọlọ́run. Mi ò dẹ̀ sọ̀rọ̀ o. Mi ò sọ̀rọ̀. But let me tell you this. Rẹ́rẹ́ arún. Mo ń bẹ̀ ẹ̀yin media bíi tèmi. Ẹ ti ọ̀pọ̀lọpọ̀ yín lẹ mọ ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, but secret eléyìí tó jáde tí mò ń sọ yẹn lè má tí ì gbọ́. Ẹ ti gbọ́ sí, ẹ pariwo. Bá a ṣe pariwo yìí pé wọ́n fẹ́ take over ní last month ta lò tán in March sí month tá a pariwo ẹ̀ síta, wọ́n tọwọ́ ṣé bí mo sọ fún yín, àwọn ẹ̀rí àrídájú wà nínú yẹn. Ibo láṣọ sójà ti wá? Ó gba airport wọlé. Àwọn kan ló kó gba airport pẹ̀lú àwọn military grade weapons, military grade drones, àwọn drone tó fi monitor àwọn èèyàn. Ó lè wà ní orí ẹ̀, ò ní mọ̀. Wọ́n kó wọlé through airport. Mo fi fídíò ẹ̀ hàn yín, ẹ rí àtàwọn uniform sójà lóríṣiríṣi. Wọ́n ń sọ fún yín ni, but ẹ̀yin ò mọ̀. Kì í ṣe sójà ló fẹ́ take over, àwọn tó níjọba ló fẹ́ take over ìjọba wọn padà. Àwọn Boko, education is haram. Àwọn ló ní nǹkan aṣọ ban àtàwọn ban, àwọn Gumi, àwọn Pantami, àwọn hell in the roof and I. Mi ò dárúkọ o. Hell in roof and I. Ó ti yé eyín tẹ́ bá rò pọ̀, ó ní tó jẹ́. Ẹ mọ ẹ mi ìṣú ọ̀pá mọ tó ṣubú tẹ̀ wá. Ẹ̀yin youth Yorùbá tẹ̀ ń pariwo 2023, kàkà kẹ́ ẹ mú ọ̀rọ̀ security gbọ́, kẹ́ ẹ jẹ́ kó mọ̀mú láyà yín, ẹ̀yin dìbò fáwọn kan, they fail to give you security and yet you are still shouting, you are still shouting. Ẹ sì ń pariwo 2023. They fail to give you security, adequate security. They fail to give it to you and yet you are still shouting 2023, let us vote for another person. Are they not together in the same government? Wọ́n jọ ń ṣèjọba kọ́? Àbí kìí ṣe pé wọ́n jọ ń ṣèjọba? Ẹ rí pé orí yín gan orí yín ti ó ti dọ́ta. Ìbá má ṣe pé orí yín dọ́ta ni ó yẹ kó ọpọlọ yín sọ fún yín pé yé, nígbà tí gbogbo wọn jọ ń ṣe papọ̀ tí wọn ò rí kankan ṣe, ìkan wá jáde sun yín sí àwọn sọ fún yín pé èmi ni mo lè ṣe.
Ẹ̀yin náà dẹ̀ ń tẹ̀lé wọn. Abiyamọ, ẹ̀yin màmá, ẹ̀yin bàbá, ẹ fa etí àwọn ọmọ yín kán má jáde lọ sí ẹnì kan bẹ́ẹ̀. Ó léwu o, ó léwu o. Ó léwu o. Yorùbá, ẹ ṣáà la ojú yín. Wọ́n ṣí border. Kí ni ìtumọ̀ border tán ṣí? Border tẹ́tí tí more than 7 years. Ẹ wá ṣí ń sìn, inú yín ń dùn, ẹ lẹ́ ṣí border. Is it for our own use or for your own? Oh God. Yorùbá, ẹ tí ì jí, ẹ sì ń sùn. Wọ́n ní jí má sùn, ẹ̀yin sùn má jí, òun lọ̀rọ̀ yín lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ mọ nǹkan kan. Tó bá dún gbọgbọmgbọgbọm, Ọlọ́run mọ̀nà tágbà tá fi ṣe àánú fáwa wọ̀nyí, tá fi kó wa yọ. Èmi ara àánú gbà, àwọn míì ní bá lọ. Ẹ mọ nǹkan kan. I'm just saying this because mo jẹ́ elérò tó dẹ̀ jẹ́ pé àwọn elérò tí mo níwọ̀n yẹn, I so much love them. I have families among them, friends, colleagues, tájọjọ wà, tájọ tó jẹ́ pé àjọ ń gbàdúrà dáadáa síra wa. Tó bá dún gbọ̀ns tó kàn wọ́n, á dùn mí, á break heart mi somehow. That is why I'm saying this. Bọ́láńlé Rachel, border tán sí ọ̀, ó yé wọn. Election ẹnìkan nítorí pé election súnmọ́lé náà ṣe sí ẹ, ó lè rí bẹ́ẹ̀, but kì í ṣètorí election tó súnmọ́ náà ṣe sí border. Ìtàn sí border torí ẹ̀ kò yé ẹ̀yin, ó yé àwa tó yé. Moreover, iṣẹ́ ń lọ, ibi tó ń kó nǹkan wọn gbà wọlé ó yé wa, wá ti débẹ̀, àfojú wa rí i pẹ̀lú evidence, pẹ̀lú àrídájú. Oh God, ibi tó ń kó gbà wọlé, ah, kíní kan ò yé mi, mi understand tó ń ṣẹlẹ̀. Ṣé ẹ understand yìí pé gbogbo àwọn ibì kan wà tó jẹ́ pé gbogbo odindi ìlú kan nílẹ̀ Yorùbá yìí, kìkì weapons náà lòdùn kún bẹ̀, nǹkan ìjà ló kún bẹ̀? Ẹ mọ̀, you go soon know. Ẹ máa tó mọ̀, á tó yé eyín. Please, ẹ̀yin tẹ́ ẹ ṣe join wa, ẹ pín program yìí, kẹ́ ẹ gbọ́ nǹkan sọ, kẹ́ ẹ tún wò, kẹ́ ẹ gbọ́ message yìí. Tẹ́ ẹ bá mọ̀, àwọn tó fẹ́ jà, tó fẹ́ fèsì yín, wọ́n ti kó wọn wọlé already. Already they are citizens of this country. Wọ́n ti enlist wọn as a citizen, wọ́n ti fún wọn ní national identification number. More than 5 millions ni wọ́n kó wá láti Chad. Wọ́n kó wọn wá láti Chad, wọ́n kó wọn wá láti Niger, wọ́n kó wọn wá láti Burkina Faso, wọ́n kó wọn wá láti Mali, wọ́n kó wọn wá láti Senegal and Gabon. Bọ́n ṣe rú wọn wá nìyẹn. Ẹ mọ nǹkan kan. I'm not just talking. In tó ń bọ̀ mò ń sọ fún yín. I may not be a prophet lójú yín, but nínú ìjọ mi na I be prophet. I am a prophet. God dey talk to me. Ọlọ́run bá mi sọ̀rọ̀. But eléyìí ń sọ̀rọ̀ prophecy. In tó ń bọ̀ táwa ti rí tó ń bọ̀ là ń sọ fún yín. It's left for you to accept, to assess it, either it's true or false. Ó kù sọ́wọ́ àjọṣojú gbogbo wa ni. Ṣùgbọ́n ẹ̀yin jàǹkànjàǹkàn nílẹ̀ Yorùbá, mo kí yín, ẹ kú múra o, ẹ kú ìpalẹ̀mọ́, ẹ kú ìpalẹ̀mọ́. Ta là wá, ta ní ma kò ló ti alọ́yọ̀, ta mọ̀ wá. Ẹ̀yin jàǹkànjàǹkàn nílẹ̀ Yorùbá, ẹ kú ìpalẹ̀mọ́. Àdánù àtòfò tó ń bọ̀ wá bá yín kì í ṣe èpè. It has been planned. Orúkọ yín ti wà enlisted. Wọ́n ti list orúkọ yín, ẹ ti wọ̀ ọ́, ẹ mọ̀ kankan. Ẹ fẹ́ràn owó ju ara yín lọ, ẹ fẹ́ràn owó ju iye kan yín lọ, ẹ fẹ́ràn owó, ẹ fẹ́ràn ipò ju àwọn ẹ̀yà yín lọ. Ihun tí òun jẹ́ kéèyàn ń ṣerú ẹ̀, ẹ máa rí nínú Bíbélì, nínú Kùránì, kódà nínú odù Ifá. Kò sí ẹni bá dalẹ̀, àìdá ó dalẹ̀ ìlú tàbó dalẹ̀ ẹ̀yà ẹ̀, ó máa ń kú ikú ẹ̀sín ni. Ẹ máa kọ sílẹ̀, ẹ máa ríran wò. Ẹ kú ojúlọ́nà òfò àti àdánù.
Oh God. Oh shit. Islamic cleric. Who is a cleric? Islamic afa. Àwọn tó ń gbàgbọ́ nínú Islamic kíní gidi, tó ń kẹ́kọ̀ọ́, tó ń believe nípa jihad. Àwọn tó jẹ́ pé àwọn nearly every week, every month náà ń lọ sí Iraq, Iran, gbogbo ẹ̀ tán rìn papọ̀, tán jọ ń rìn ìrìn wọn bọ́n ṣe máa ẹ̀ mọ kíní kankan. Ẹ jẹ́ fáwọn tó bá fẹ́ pè láyè kan pè. Information tẹ́mi wá fún yín, mo ti fún yín. Kí ló fa àwọn àlejò nínú Nigeria national identification number? Kí ló mú? Ṣé ẹ mọ̀ ni? Ṣé àwọn olóṣèlú wa ò mọ̀ ni? Àwọn olórí olórí wa, ṣé ẹ fẹ́ sọ pé ẹ mọ̀ ni? You paid for information and I'm very sure you have all those information with you, but you decided to keep quiet. You decided to be mute over this. Ẹ tí ì mọ̀ nǹkan kan. Tó bá délẹ̀ tán, ọwọ́ yín ò ní ka. À ń sọ, ẹ jẹ́ ká jọ di ìjà yìí fúnra wa, ká jọ fèsì ara wa. Ẹni rárá, ẹni ká gbẹ́nu lọ. Ó dáa. Mò ń bọ̀, ẹ jẹ́ n fún yín ní tó. Ẹ̀yin tí a bá fẹ́ pè, mo ti fi nọ́mbà síbẹ̀ bẹ́ẹ̀ yẹn: 070 070, mo ti pín ní ẹ o, 46092484. Ẹ̀yin tí a bá fẹ́ pè, ó yá, ẹ jẹ́ ká gbà pè ní kíákíá bíi méjì àbí mẹ́ta. Ó yá, 07. Ẹ mọ kíní kankan. Rẹ́rẹ́ arún. Ó yá, ẹ bá wa gbóhùn sókè. À ń gbádùn yín, ó yá. À ń gbọ́ yín. Ah, fucking shit.
Olùkọ́dà wọ́n irú ọ̀rọ̀ kẹ́kọ̀ọ́ ẹ̀ parọ́ ló ti àti lódodo. Nípa ìfẹ́ mú wá yẹn gẹ́gẹ́, mo ti gbọ́ lẹ́nu kọ́dà mẹ́ta tó jẹ́ bí mínísítà ní Àbújá. Ẹ̀pà ẹ̀ parọ́. Ó ètò tí ìṣẹ̀lẹ̀ ni pé àwọn ọmọ Yorùbá tí wọ́n ń sùn tó tí wọ́n máa sùn. Tó bá ṣẹlẹ̀ tán, wọ́n máa mọ̀ bó ṣe ń lọ. Torí pé ìgbàgbọ́ rẹ̀ kan tó ti tẹ̀lé ni pé ẹ̀tọ́ bá wà lórí òtítọ́, kò sí ìgbàgbọ́. Àmọ́ àpáti ní ọ̀tẹ̀ ọmọ Yorùbá pé kí Yorùbá má kò nínú ọkọ̀ ẹrú tá a wà yìí, wọn ò ní bá wa wọnú Yorùbá nìkan.
Àmì òbí náà ṣàmì.
Torí pé àwọn òṣìṣẹ́ Ọlọ́run ti ń sọ fún wọn, wọ́n ti ń tẹ̀ mọ́ wọn létí, wọn ò gbọ́. Tó ẹni tá a bá sọ fún tí ó bá gbọ́ ni, tí tó bá padà fojú ẹ̀rí náà ni ó padà fojú rí. Torí pé gbogbo Àbújá tẹ̀ ń wò yẹn náà, gbogbo ẹ̀ padà dúró kẹ́yìn náà ni.
Àmì o.
Àmọ́ bẹ́ẹ̀ ti ń sọ yẹn, ẹ̀gbọ́n àwọn mídíà yòókù náà gbọ́, torí pé ti kọ́ ní pé àwọn èèyàn kọ̀ọ̀kan láti wọ́n ti ṣàlàyé fún wọn. So ọ̀rọ̀ tẹ́ gbé wáyé, kọ̀ọ̀fáàmù ni, ẹ̀ parọ́ lórí ẹ̀, kọ̀ọ̀fáàmù ni, kọ̀ọ̀fáàmù ni. So ẹgbẹ́ ìṣẹ̀lẹ̀ níbẹ̀ ni pé ẹgbẹ́ ọ̀rọ̀ tẹ́ sọ láàrin yẹn, ẹni àwọn security yẹn, a ní the security. Ẹ wo àwọn sójà tó bá àwọn Àmọ̀tẹ́kùn jà ní láti tí wọ́n na àwọn Àmọ̀tẹ́kùn. Ṣé ẹ rí fídíò yẹn ni wọ́n gbọ́dọ̀?
Mo rí Davis Davis.
Ẹ̀ tó tó wà nígbà wà ń sọ. Bàbá yà, àwọn kan sọ fún àwọn sáré tó ń tó ń kúrò. Bàbá ilé ìgbà yẹn.
Á mọ tó lágbára yàtọ̀ sẹ́ni tó lágbára. Àwọn tó jẹ́ ń pariwo tó ń pariwo tó ní jẹ́ ń kiri bù Ọ̀ṣínbàjò ní Tinubu ni ó sì dìgbà yẹn. Ẹ mọ̀ pé ní ti àwọn ẹranko yìí ti àwọn náà ti mọ̀ pé ọ̀rọ̀ Yorùbá nìkan ti lágbára kọjá bẹ́ẹ̀. Ṣé ẹ̀rọ kọ̀ǹgà?
Ó yé wa o.
Náà ń sìn ẹ lọ wò láti ibi Ìjẹ̀bú Òde tó fi wọ àwọn sáìdì Ìkẹ́nnẹ́, tó fi wọ tí mo fẹ́ kó kọ́ bí tábà ti kó Ìjẹ̀bú Òde tán, Ẹ̀pẹ́.
Ó dà.
Bánà wa àti lọ sí bánà ti bẹ̀, bánà ti wà ń bẹ̀, bánà Yorùbá nìkan ti wà ń bẹ̀, gbogbo ti tó gbèsè yẹn àti gbé bánà ti bẹ̀ báyìí. So kò sí bá fẹ́ ṣe àgbà nǹkan fẹ́ gbà yìí àgbà náà ni kò sí bí wọ́n ṣe lórí ẹ̀ àgbà o.
Láṣẹ Ọlọ́run, láṣẹ Ọlọ́run.
Yorùbá nation must stand, no going back.
Ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́. Ó yá, ẹ jẹ́ ká gba ìpè sí, ẹ jẹ́ ká gba ìpè sí.
Ẹ ti gbà ẹ bá mi pàṣẹ mẹ́tẹ̀ẹ̀sì sí bàbá ti Sunday Igboho kájọ torí Ọlọ́run o.
Ẹ ṣé o. À á jíṣẹ́ yín, ẹ má worry.
Ká má fi ìran wọn ẹlẹ́sílẹ̀ o.
Ẹ ṣé, à á jíṣẹ́ yín. 07046092484, nọ́mbà tẹ́ máa pè gangan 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 nìyẹn, 07046092484. Ó yá, ẹ jẹ́ ká pè, ẹ jẹ́ ká pè. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ jẹ́ ká gba ìpè sí, ká gba ìpè kan tàbí méjì sí. Petition ta ní ká sign, tó o bá tí ì sign yẹn, ìwọ tó o tí ì fọwọ́ sí tó jọmọ Yorùbá, ó tanra ẹ jẹ ní o. Tètè fọwọ́ sí kó o lọ sign tiẹ̀. Mo wá fẹ́ solicit fún 20,000, èèyàn mẹ́rin la need. 20,000 yẹn, àwọn mẹ́rin kan la fẹ́ fi ṣe data fún oníṣẹ́ kan tán bá wà ń ṣe. A fẹ́ fi ṣe data fún wọn ni. Data la fẹ́ fi ṣe fún àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn. Ẹnìkankan wọn 5,000 la fẹ́ fi ṣe data sórí ẹ̀. Iṣẹ́ tó ń ṣe, wọ́n nídìí ẹ̀. So 5,000. So wọ́n á conclude area kan ní gbogbo wọn wà. Bó bá jẹ́ nọ́mbà kan náà fẹ́ kàn ṣe sí, màá send phone number kan yẹn sí yín tẹ́ ẹ máa lò, tẹ́ ẹ máa bá wa ṣe data yẹn sí. O ní 20,000. Tó bá yẹ pé máa send owó ẹ̀ ká ṣe fún wọn fúnra wa, ẹ̀ send ẹ̀, á ṣe. Ó yá, ẹ jẹ́ ká ẹ pè, ẹ pè, ẹ pè. Ẹni tọ́lọ́run bá fi sí lọ́kàn láti ṣe, bó lágbára gbogbo ní 20 ń bójó ní 5 ló lè ṣe, bó jẹ́ 10, ẹ ṣáà ti sọ nọ́mbà la send sí yín, phone number tẹ́ tán fẹ́ ṣe data yẹn sí, àwọn yẹn á send ẹ̀ sí yín. So tẹ́ bá ti ṣe, ó ti tán, kán rí fi ṣe iṣẹ́ tán bá wa ń ṣe. Ó yá, ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín. Kí ló wá jẹ́ kó ń cut o? Ṣé network tún ni? Network. Ẹ fọkàn balẹ̀, ẹ send petition. Gbogbo kí níwọ̀n yìí ló máa wúlò fún wa. Ẹ má rò pé kò ní wúlò, ó máa wúlò. Ẹ sign, ẹ buwọ́ lù ú. Tó o bá réèyàn tí ò tí ì ṣe, tí wọ́n bá ti ṣe, tó dẹ̀ réèyàn tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ ẹ tí ò tí ì bọ́wọ́ lu tiẹ̀, buwọ́ lù, ẹ gbé fún pé kó ṣe tiẹ̀. Oh God, ẹ mọ̀ ẹni kó buwọ́ lù kóun náà ṣe tiẹ̀. Ẹ̀bẹ̀ tí mò ń bẹ̀ yín nìyẹn. Ẹ sign petition yẹn, kẹ̀dẹ̀ mọ́ra. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ṣé àwọn tó wà l'abroad, àwọn free báyìí. Ẹ̀yin tẹ́ wà bí, ẹ múra, ẹ dira yín kérékéré, ẹ dira yín gírígírí, ẹ dira yín gírígírí. Ó yá, ẹ jẹ́ ká gba ìpè díẹ̀ sí. 070 07046 07046092484. Tá a bá ti rí any other call, we are rounding up for today.
We are rounding up for today. Tí call mi ò bá ti wọlé. Àmọ́ tó dààmú fóònù yìí báyìí tó kàn tó kọṣẹ́ lẹ́yìn. Lẹ́ẹ̀kan sí, a nídìí data 5,000 naira fún àwọn mẹ́rin kan tán bá wà ń ṣiṣẹ́ kan lọ. Ẹ mọ̀ pé mi ò sọ pé iṣẹ́ báyìí wọ́n ń ṣe iṣẹ́ yẹn lọ. Request fún nọ́mbà tán fẹ́, wọ́n á ṣe síbẹ̀. Ọ̀ gbọ́dọ̀ jẹ́ owó yẹn lẹ máa send, à á ṣe fún wọn fúnra wa. Ìkan nínú méjèèjì ẹ̀ ṣáà ṣe, kò jù bẹ́ẹ̀ lọ. Tó nígbà tá a ti rí pé gbà mọ́, ẹ jẹ́ ká ọ̀la ìpàdé mi máa fún yín ní àwọn àṣì. Ẹ̀rù dẹ̀ wá ń bà mí. Ọmọlúkà, kí ló ń bà ọ́ lẹ́rù? Kò wí ẹ̀rù kò sí inú ọkàn mi, torí Jèhófà ń bẹ láàyè, ẹ̀rù kò sí nínú ọkàn mi. Kí ló ń bà ẹ́ lẹ́rù? Kí ló ń bọ̀ lókè tílẹ̀ ò gbà? Kí ló ń bẹ nínú igbó tó ń dún màwúrú màwúrú mọ́ni? Tó bá fẹ́ panijẹ, kó panijẹ, tí ò bá dẹ̀ ní panijẹ, kó máa ṣe màwúrú màwúrú máa ní má. Wetin dey inside bush wey dey do mahuru mahuru dey for person? If you want to kill person chop, make you kill person chop. If you no fit kill person chop, make you no do mahuru mahuru ma person ma. Oh God. Ẹ múra yín, ọmọ Yorùbá, ẹ̀yin ọ̀dọ́. Ah! Let me tell you this. In tó ń bọ̀ ńlẹ̀ yìí, apá yín ò ní ká. Mo sọ fún yín, ẹ gbà bẹ́ẹ̀. Àfi tẹ́ ẹ bá múra yín, ẹ múra, ẹ plan, ẹ prepare, ẹ pinnu, ẹ ready, ẹ ṣetán, sódà tó bá délẹ̀ gbams, kò ní bá yín lójijì. Mo ti sọ o, ọ̀la ní 29, èní 28, ọ̀la 29. By May, ẹ máa rí tí mò ń sọ, aṣojú yín, ó máa ṣojú yín. Let's call it a day. Thank you very much and God will bless you. Ẹ má gbàgbé àwọn tá la fẹ́ ṣe data yẹn fún. Béèrè nọ́mbà wọn, ẹ ti mọ nọ́mbà mi, 07046092484. That is the nọ́mbà tèmi nìyẹn o. Ìyẹn kọ́ mo ní kẹ́ ẹ ṣe data sí o. Nọ́mbà yẹn wọ́n ti bá ẹ o, kì í lọ o. Bẹ́ẹ̀ bá pè mí, kò wọn ò ní gbé o. Ìdẹ̀ lè fi pè yan o. WhatsApp nìkan ni o. Ok, àti rí kọ̀ọ̀kan láti Amẹ́ríkà. À ń gbọ́ yín o.
Hello, ẹ kú ètò.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Ọlọ́run máa fún yín ṣe o.
Àmì àṣẹ Èdùmàrè.
Ẹ rọra.
Ẹ ṣé. Ẹ má bínú, à ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Mi ò ní dárúkọ tèmi, mi ò ní dárúkọ tèmi lórí ètò.
Ẹ má da, ẹ má da.
Ṣe rí nǹkan tèmi rò wípé ó yẹ ká ṣe ni pé torí tẹ̀lé bá ti ń wo àwọn prógámù ilé yẹn, ẹkún sì tó máa ń gbọ̀n mi. Torí pé àwa ń sáré pé kó lè dára fún wọn, àwọn ń sáré pé kí wọ́n bàjẹ́ yányán ni. Ṣé ń gbọ́ mi sà?
À ń gbọ́ yín.
Ok sà. Ṣé rí nǹkan tí mi rò pa máa ṣe ni pé mo rò pé ìwọ̀nba wa tá a wà ní diaspora, mo rò pé ó ní iṣẹ́ tí à ń ṣe nínú fámìlì kọ̀ọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí àwa èèyàn wọ̀nyí ká bẹ̀rẹ̀ sẹ́nu ilé ara wa gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ fúnra wa. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ iṣẹ́ ní tí ò bá ná wa, ká mọ̀ pé ó ná wa. Àwọn ìyá tó máa ń jáde lọ tí wọ́n ti kó lùdé tí wọ́n lọ pàdé wọn lọ́nà yẹn, ẹ jẹ́ ká wá bí a ṣe fọwọ́ máa sọ fún ọ pé ẹ má jáde lọ dìbò. Kí ni ìṣòro ní kí wọ́n ń fún yín gan? Kí lẹ̀ ń rí gbà lọ́wọ́ wọn? Èló ni wọ́n ń fún yín? Gbogbo wa la mọ iye tí à ń fi ránṣẹ́ sí ilé ní oṣooṣù kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ilé ara wa gangan láti stop àwọn èèyàn yìí. Then gbogbo àwọn nǹkan tí ẹ̀ ń ṣàlàyé pé wọ́n kó wọlé yìí, kò sí irọ́ níbẹ̀, kò sí ọ̀rọ̀ kan níbẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ kí àwa èèyàn tá a jẹ́ nínú ilé kọ̀ọ̀kan, àwa ọ̀dọ́ tá a wà níbẹ̀, ká múra. Àwa náà ní security ara wa. Ìjọba ò lè gbà wá, ara wọn ni wọ́n ń gbà. Ara wọn nìkan ni wọ́n ń defend, kò defend wa. Ẹ jẹ́ káwọ ọ̀dọ́ ó múra. Ẹ má jẹ́ ká kára lé ẹnì kankan títí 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 tí Yorùbá Nation ó fi dúró. Tó jẹ́ àmọ̀ràn tẹ́mi ní lórí ètò ilé mi. Ẹ ṣé gan, ó dàbọ̀ sà.
Ẹ ṣeun, àdúpẹ́ o. Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn. Tí a bá sì rẹni tó fẹ́ pè sí, ẹ jẹ́ ká gba ìpè wọn. Tó tí ìpè mi bá wọlé, but along the line, ká máa kásẹ̀ ètò nílẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa, mo dúpẹ́ fún àtìlẹ́yìn yín. Ẹni tó bá fẹ́ kó gbọ́, ẹni tó bá fẹ́ kó má gbọ́.
Bọ̀ èmi sọ eléyìí fún ọmọdé àtàgbà, àtọkùnrin àtobìnrin, wípé rẹ́rẹ́ fẹ́ rún. Rẹ́rẹ́ ó fẹ́ rún. À ń gbọ́ yín o. Ẹ gbóhùn sókè, àti ń gbọ́ yín.
Ẹ kú ètò sà.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ kú ètò.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Yes. Ẹ nípa ọ̀rọ̀ tẹ́ sọ kalẹ̀, mo fẹ́ dá sí sà.
Good, à ń gbọ́ yín.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á gbé wa borí wọn.
Àmín, àṣẹ.
Ó pẹ́ tán tí ń dún mọ́ wa. Nǹkan tó fẹ́ ṣe yẹn, ẹ jẹ́ kó wá kán wá ṣe. Ẹ jẹ́ kán wá kán wá ṣe. Nǹkan tó fẹ́ ṣe, ẹ jẹ́ kán wá kán wá ṣe. But èmi mọ̀ wípé lágbára Ọlọ́run, Ọlọ́run á gbé wa borí wọn.
Àmín.
Wọn ò lè borí wa.
Bẹ́ẹ̀ni.
Wọn ò lè borí wa lágbára Ọlọ́run, wọn ò lè borí wa. Àwa lá borí wọn. Ẹ jẹ́ kán wá ṣe nǹkan tó wà nù wọn yẹn, ẹ jẹ́ kán wá dánwò. Ọlọ́run á gbé wa borí wọn.
Àmín.
Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣé.
Ẹ ṣé sà.
Thank you. Tó a ní lè gbé ìpè míì mọ́ fún ti èní. Lágbára Ọlọ́run, ọ̀la ni kí ẹ jẹ́ ká tún pàdé lórí ètò. Ọmọlúkà ni èmi ń jẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ wa. Ẹ̀yin tí ẹ bá fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún àwọn èèyàn wa tó bá wa ń ṣe iṣẹ́ tán nídìí data yẹn, ẹ kàn sí wa, ẹ kàn sí wa. Á fún yín ní nọ́mbà tẹ́ máa ṣe data yẹn sí tàbí àkáǹtì tẹ́ máa fowó yẹn sí. Ìkànnú méjèèjì, either data or money kan fi ṣe bẹ́ẹ̀ bá ṣe lè ṣe sí. God will bless you. Thank you very very much. Ẹ pín ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà o? Làbàlà bèbè làbò pèpè ẹ go and listen to it. Ẹni tó lòun ò gbọ́ láti gbègbè ní Sarafa Joshua, go and ẹ lọ wò, ẹ rí wò. Ọ̀la ní ká pàdé, ọ̀la yẹn rẹ̀rẹ̀ márùn mọ̀ bọ̀.